Tẹ bá ń gbọ́ pé dàda ò lè jà, ṣùgbọ́n ó ní àbúrò tó gbójú. Actress Abibat Ọmọ Jinad ni ó fi ẹ̀sùn kan àwọn akẹ́kọ̀ọ́ Lateef Adédìméjì Film Academy wípé wọ́n ń dúnkokò mọ́ òun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ bíi 2 kan sẹ́yìn ṣe ni ọmọ Jinad bọ́ sí orí social media ni ó bá rojọ́ mọ́ Lateef lẹ́sẹ̀ ò wípé ó yà òun lẹ́nu ní ọjọ́ kan tóun lọ bá Lateef pé, "Ah, Lateef o, jọ̀ọ́ o, ó máa ṣe lead role nínú eré kan tí mo fẹ́ produce o." Para tí Lateef máa lanu báyìí ni Lateef bá sọ fóun wípé, ah, òun ò ṣe o, eré alálùbáríkà nìkan lòun fẹ́ máa feature nínú ẹ̀. Ó ní ọ̀rọ̀ yẹn yà òun lẹ́nu. Ó ní kò pẹ́ bó ṣe di pé Lateef ti block òun ní orí Instagram nìyẹn. Náà nígbà tó wá sọ̀rọ̀ yẹn, ó wá tún play short clip interview kan tí ọmọkùnrin kan, mi mọ orúkọ ẹ̀, mi rántí orúkọ ẹ̀, it's not popular, tí òṣèré lòun náà, tí ó ṣe pẹ̀lú Owódùnní Jeff recently, níbi tí yẹn ti call out Lateef, tí yẹn ti sọ wípé òun Lateef àti ẹnìkan tó ṣe ẹlẹ́kẹta àwọn làwọn jọ jọ́ rẹ̀ tímọ́tímọ́ nígbà tí àwọn sì ń struggle, ẹ ti understand, pé ṣùgbọ́n nígbà tí Lateef ti wá popular, tó ti di wípé wọ́n mọ̀ ọ́, wọ́n fún ní iṣẹ́, ẹ mọ̀ náà, ó ti ń gòkè àgbà náà. Ó ní bí Lateef ṣe block òun nìyẹn. Lọ́jọ́ kan òun ṣà láti pè wọ́n á rí pé ó ti block òun everywhere. Now, ọmọ Jinad tá à ń sọ yìí, nígbà tí Lateef ṣì ń struggle ẹ, òun àti Abibat ọmọ Jinad yẹn, wọ́n jọ máa ń co-present program, Yorùbá program kan ní Orísun TV ni. So wọ́n mọra wọn dáadáa, wọ́n dẹ̀ close to an extent. But kí ló máa wá fà á tí Lateef fi máa block wọn náà? Ní tilẹ̀ ń tọ́lọ́hún o, ọmọ Jinad wá tún sọ nínú fọ́nrán tó gbé jáde yẹn wípé òun kàn rí pé recently pé ó ti unblock òun, òun á rò pé, ah, ó tiẹ̀ ti unblock òun. Ó wá sọ jokingly pé nǹkan tóun mọ̀ ni pé anytime tóun bá ti rí Lateef, òun máa gba owó ọmọ ní ọwọ́ ẹ̀. Ó dẹ̀ rẹ́rìn pẹ́rẹ́ tó drop àbí para tó drop fídíò yẹn báyìí, bí àwọn fans àbí ok, gẹ́gẹ́ bóun ṣe sọ nínú fídíò tó gbé jáde lánàá again, nǹkan tó tún gbé ẹ mọ̀, a second video, ó ní àwọn akẹ́kọ̀ọ́ Lateef Adédìméjì Film Academy wọ́n wá attack òun ní comment section wọn. Àwọn yẹn wá sọ wípé ó fẹ́ fi ọ̀gá àwọn fi chase clout ni. Ṣé mọ̀ pé òun náà tó bá ṣe fídíò ẹ̀ tán, á wá gbé poster movie ẹ̀ kan tó produce not too long ago sí pé kọ́ lọ bá òun wo eré òun o. Tó wọ́n ní pé wọ́n fi ọ̀gá àwọn chase clout ní, meanwhile wọ́n dẹ̀ ń ba orúkọ ẹ̀ jẹ́. So nínú comment section yẹn, ṣáà máa rí pé àwọn kan ń bú Lateef, àwọn kan sọ wípé bó ṣe máa ń gbé religion sórí tó máa ṣe bí wípé mùsùlùmí òdodo lòun, kí ló tó máa block àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jọ ń struggle gbà yẹn, pé bóyá ó wà proud ni, ó wò wípé àwọn ò jọ sí ní the same level mọ́. But àti wá àtẹ̀yìn, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà, èèyàn lára ara ni mí. Ìwà yẹn, ìwà burúkú, ìwà burúkú tí wọ́n ní Lateef máa ń wù yẹn, tó máa ń block èèyàn yẹn, èmi gan mo ti wù ú fún àwọn èèyàn bíi mélòó kan rí. Ìdí tí mo dẹ̀ ṣe máa ń wò nígbà míì, tó bá rí pé ìwà àtẹ̀yàn lè jọjọ́ rẹ̀, but ìwà yín ò bára mu mọ́, ó lè block ẹ̀, ẹ̀ dẹ̀ jà. Ok, àwọn ẹlòmíì wà tó jẹ́ pé èèyàn ní block wọn, ẹ kàn máa drift apart ni, you understand? Bíi nísìn, most of àwọn èèyàn tó jẹ́ pé bóyá a jọ lọ sí university, mi ò sí in contact pẹ̀lú wọn mọ́. Nígbà kan gan, wọ́n lọ sí school group school fún gbogbo àwọn ọmọ kíláàsì mi ní set mi yẹn. Mi ní tọ̀yìn nígbà tí mo rò pé kí làwọn eléyìí máa post, kí ló ń post. Ọjọ́ kan mo kàn yọra mi kúrò bẹ́ẹ̀. Orí Facebook gan, group tó join, tó ṣe, tó ń jù mí sí, mo yọra mi kúrò. Wọ́n ò ṣe kọ́kọ́ fún mi o. Me, I do that, you understand? But group nìyẹn. Even one on one relationship gan, àìmọye àwọn tó jẹ́ pé mo ti lose contact pẹ̀lú, ìyẹn a kàn drift apart ni, you understand? Ó dàbí ó yàtọ̀ sí irú ti Lateef yẹn tó jẹ́ pé bóyá ó dídì block àwọn èèyàn bọ́n ṣe wí. Ọdún èmi náà, àwọn kan náà wà tó jẹ́ pé mo dídì block, mo ní parọ́, you get? Torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìwà wọn lè má bára wọn mu mọ́ nígbà míì.
Ọmọ ó ti step up. Ọlọ́run kó jẹ́ ká step up, Ọlọ́run má jẹ́ ká step down láyé. Tó téèyàn bá dẹ̀ ti step up ńgbà mí, ó tún ti ní àwọn ọ̀rẹ́ tuntun tuntun. But èmi ò rò wípé bóyá ó wá wà right. Yìí tó dùn mí jù nínú gbogbo ẹ̀ tí mo feel pé Lateef ò ṣe dáadáa, tó bá yẹ pé tòótọ́ ni, òun ni statement tó make yẹn, tó ń sọ fún, tí ó allegedly sọ fún Àbíbá, bábíbá ṣe sọ pé eré alálùbáríkà lòun fẹ́ máa ṣe. Ṣé wọn pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò dáa? Tó bá tẹ̀ jẹ́ pé o kàn block ẹ̀ ní, it's okay, o block ẹ̀, ò fẹ́ bá ṣe, ò fẹ́ bá ṣe nìyẹn. But pé o lanu, o wá sọ fún pé eré alálùbáríkà ni wọ́n fẹ́ máa ṣe yẹn, that is wrong. First of all, ó look down on the lady, ó look down on her ni pé kí ni story tó fẹ́ kọ, kí ló fẹ́ produce àwọn low budget movie ẹ̀ yẹn. Mo kò sọ bẹ́ẹ̀ o, ṣe understand? Èmi kàn interpret gbogbo nǹkan tó sọ yẹn ni. At worst, nǹkan tó yẹ kó sọ fún ni pé à tó bá tiẹ̀ fẹ́ bá o understand, o fẹ́ appear nínú eré ẹ̀, wá kàn sọ fún pé à má bínú pé mo mà ní eré kan báyìí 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 tí mo fẹ́ ṣe, pé mi ò ní ráyè time yẹn. Do you get? Wá sọ fún pé ò ní ráyè dó, irọ́ ni o, òun try láti avoid ẹ̀ náà, but in that way o ò ní lè cut ẹ̀. And anytime tó bá pè ẹ́ fẹ́rẹ́ náà, wá sọ fún tó bá fẹ́ appear nínú eré ẹ̀ pé o ò ṣe kinní ni. Àti wípé kí ni, èwo ni pride ẹ? Lateef Adédìméjì popular, but ṣé Fẹ́mi Adébáyọ̀ popular ni? Ṣọ́túnládé ò popular ni? Gbogbo àwọn tí mo kà yìí, kí Lateef tó máa dream pé òun popular nínú eré láyé ti mọ̀ wọ́n. Still, àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n sì máa appear nínú àwọn movie tó jẹ́ pé àwọn tí wọ́n produce eré yẹn, wọn kì í ṣe well known faces or people. Do you understand? So as long as ẹni yẹn bá ti lè sanwó ẹ̀, tó bá sọ fún pé oye báyìí ló máa gbà ó, tó bá dẹ̀ ti agree láti sanwó ẹ̀, but wípé kó wá máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ iṣẹ́, kó máa fẹnu pa iṣẹ́, do you understand? Ìyẹn ò dáa. At the end of the day, báwo ni Lateef ṣe di star? Ṣé báwọn kan náà lọ take chances on him? Bó tilẹ̀ jẹ́ pé bó ṣe máa ń ní wọ́n ṣe nínú Yorùbá movie industry, gbogbo ìgbà tí wọ́n bá ń jẹ́ upcoming yẹn, wọ́n lè má sanwó fún mi inú wọn ẹ, but tó o bá take a chance on him, táwọn èèyàn bá wo wípé àbọ̀bọ̀ yìí, wọn ò dẹ̀ mọ́ rí o, wọn ò mọ̀ o, jẹ́ kémi náà fi sínú eré, ṣé òun náà máa débi tó wà yẹn ni? Àti wípé ṣẹ̀rí stardom tá à ń wí yìí, Ọlọ́run nìkan ló lè ṣàánú èèyàn. Ẹlòmíì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀, tó bá wọ inú industry yẹn báyìí, ní ògo ẹ̀ máa ti búyọ, kò ní suffer rárá. Within 1 or 2 years, wọ́n ti máa gbé sí poster, ayé ti máa mọ̀, especially tó bá yẹ pé ó lówó lọ́wọ́. Ẹlòmíì lówó lọ́wọ́, ó máa produce eré, ṣùgbọ́n ayé ò ní mọ̀ náà. Ó máa gbá àwọn stars síbẹ̀ ẹ́, but ayé ò ní mọ̀ náà, kò ní di star. Owó ẹ̀rẹ̀ ló fi ń produce eré. Ẹlòmíì wà, kò lówó rárá, ó máa struggle ni, ìyà máa jẹ́ orí àfẹ́ pa. Ó lè lo ọdún 10 nínú industry yẹn, bọ́ ọjọ́ kan tó bá ti blow by, ó máa blow lọ ni. Ẹlòmíì wà, bó wá dẹ̀ ti blow yẹn, 20 years ló máa fi blow. After 20 years yẹn, tó bá yá, ayé ò ní mọ̀ mọ́, wọ́n máa rọ sẹ́yìn ni. Ẹlòmíì dẹ̀ wà títí ẹ máa wò ó sìn bírò àwọn ìyàwó nínú bí àwọn Madam Ṣàjẹ, àwọn màmá wa yìí, Madam Lọlá Ìdíjẹ, àwọn bíi màmá màmá yẹn, wọ́n wà lára àwọn tó jẹ́ pé láti ayédáyé, láti ó ti pẹ́ ta ti mọ̀ wọ́n nínú industry, wọ́n dẹ̀ yìí ń ṣeré, wọ́n yìí popular níwọ̀nba tiwọn. Àìmọye àwọn màmá tó jọ bẹ̀rẹ̀ ń gbà yẹn, ẹlòmíì gan lẹ́yìn wọn ló bẹ̀rẹ̀, tó jẹ́ pé àgbórúkọ wọn mọ́. Ẹ máa wo gbogbo àwọn Fẹ́mi Adébáyọ̀, Kọ́lá Adé, Ọdúnládé, Lateef, nǹkan nǹkan tá a mọ̀ ọ́ sí yẹn, àwọn kan ló ń popular tẹ́lẹ̀ náà. Nígbà kan, àwọn bíi Yomi Fash-Lanso ló ń popular. Nísìnyí, mo mọ̀ pé Uncle Yomi náà ń ṣe àwọn eré kọ̀ọ̀kan díẹ̀díẹ̀, ò bọ́ ẹ̀ lè fi wé bọ́n ṣe popular gan nígbà yẹn. So ìgbà máa ń lọ, ìgbà máa ń bọ̀ ni. So one has to be very careful, torí o ò mọ̀ gbà tí stardom ẹ máa wane, tó o máa nídìí àwọn èèyàn yẹn. Now, àwọn kan tún wá wà, wọ́n máa struggle, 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 wọ́n máa dìde, tó bá yá, òun á tún lọlẹ̀, ṣùgbọ́n tó bá yá, wọ́n kàn tún rise again ni. Àwọn kan dẹ̀ wà, wọ́n lè wà ní industry yẹn 15 years, wọn ò ní blow. Ó lè jẹ́ after 15 years ni wọ́n máa blow. So Industry yẹn ò kí ń ṣe ibi tó yẹ pé èèyàn máa máa fojú máa fi tẹ́ńbẹ́lẹ́ èèyàn. Irú state, èmi ò sọ pé kó má block èèyàn o, mi ò dẹ̀ sọ pé bóyá àwọn tó ń bá ṣe nígbà tó ń struggle kó continue láti máa bá wọn ṣe o. Ìyẹn, that is an individual kìíní, because gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi náà mo ní àwọn nǹkan tó yẹ pé mo block tí mo feel wípé ìwà wa ò bá ara wọn bá mu mọ́. But wípé irú statement tí Àbíbá yẹn sọ, ìyẹn gangan lèmi ò agree with, ni mo wò pé no, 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 you don't say that to somebody, torí pé irú statement bẹ́ẹ̀ yẹn gan, ẹlòmíì lè lọ pokùnso nítorí ẹ̀. Oh, then ó mọ̀ náà bó ṣe wà yẹn, Àbíbá yẹn lè ṣe eré kan nínú ọdún tó tí ó ti ọdún 2025 wáyé tí ó ti parí yìí, kéré yẹn dẹ̀ kó dẹ̀ go viral, kó jẹ́ pé ó dẹ̀ máa blow because of that. Ó ti understand? Tó jẹ́ pé gbogbo ayé dẹ̀ máa mọ̀ lórí eré yẹn, tó jẹ́ pé by next year báyìí, àwọn tó ń ṣe cinema gan máa máa pè é, tó máa dàbí pé, ah, báwo lọ ṣe wá tún mọ gẹ́ẹ̀ yìí ń sìn, ṣèbó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Báyé ṣe jẹ́ nìyẹn. Àwọn and you know, ẹ jẹ́ kí n fún yín lẹ́ example. Ṣẹ́rí, tẹ́ bá rí bí cinema Nàìjíríà ṣe rí nsìn, ẹ máa notice pé àwọn tó wà ní Yorùbá movie industry yẹn, àwọn ni wọ́n dominate ibẹ̀. Ẹ notice, àwọn ló ń produce jù náà. Now ní ìgbà kan, ṣe rí gbogbo àwọn tó wà ní àwọn Àsàbà wood, kí ló máa ń pè wọ́n yẹn, tó máa ń sóyìnbó yẹn, wọ́n máa ń fojú wo àwọn tó wà ní Yorùbá movie yẹn bíi pé àwọn lè wọn gbóyìnbó wọn, bíi pé wọn ò sí standard wọn ni. Wọ́n máa ń fojú tẹ́ńbẹ́lẹ̀ wọn. Ẹ máa gbọ́ actress Fúnkẹ́ Akíndélé ti sọ́rí náà pé nígbà tóun ṣe I Need to Know tán, tóun wá máa ń lọ fún audition, tó wò pé at least òun ti ṣe I Need to Know, English dẹ̀ ló sọ ń bẹ̀, ó náà máa ń lọ fún audition ní Sùúrùlérè níbi tán ti máa ń ṣe àwọn eré movie wọn yẹn dáadáa. Ó ní wọ́n máa sọ fún òun pé eléyìí, she's not fine now, kìnnìkan kìnnìkan, máa drop ẹ̀. Wọn ò tiẹ̀ ń fún ní chance rárá. Ìrètí Ọ̀ṣàyẹmí náà, English movie industry ló wà tẹ́lẹ̀ kó lórí pé wọ́n máa ń fojú commonize ẹ̀. So tó bá ti jẹ́ Yorùbá báyìí, wọ́n máa ń fojú bẹ́ńtẹ́lẹ̀ wọn ni. Tó bá ti wá lọ jẹ́ pé ó dúdú now, tó bá ti wá ti lọ ń ṣeré Yorùbá, ó popular nínú eré Yorùbá ẹ̀ o, wọn ò tẹ̀ tún ní wọ̀ ẹ́ bíi pé kíní wọ́n wò pé àwọn tán lọ school, àwọn tán ṣe kíní. Meanwhile, most of àwọn tán jọ wà ní kíní tán láwọn sóyìnbó yẹn, àìmọye tó lọ sí school nù wọn, tó yẹ pé script nìkan ni wọ́n ń kà. Míì nù wọn tó bá interview ẹ̀ gan, kò lè sọ ju Pidgin lọ. Bọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ. Kó tí mò ń ṣàlàyé sọ ni pé lẹ́ẹ̀ni yìí, àwọn tó ń fojú commonize yẹn, àwọn Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham kankan, wọ́n wá ń pè wọ́n ṣeré, àwọn ló wá ń produce. Àwọn gan táwọn ń ṣe báyìí tó ń ṣe kínní, àwọn ò lè gbé Gẹ̀ẹ́sì sinimá. So ara ìdí tó ṣe jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa fojú fi máa tẹ́ńbẹ́lẹ́ èèyàn òun nìyẹn. Nǹkan tí mo ṣe láti sọ nìyẹn, because o ò mọlẹ̀ tó máa mọ́la. Bẹ́ẹ̀ ni, o ò mọlẹ̀ tó máa mọ́la. Nígbà kan báyìí, Genevieve kan na Nollywood kan ni, Ọmọ́tọ́lá kan Nollywood kan ni, gbogbo àwọn yẹn wọn ò sí nínú eré mọ́nà ẹ́. Àwọn méjèèjì yẹn, àti Genevieve àti Ọmọ́tọ́lá ẹ́, tó bó ṣe wà yẹn, tó bá produce eré lẹ́nìí ní Nàìjíríà, wọn ò lè beat record Fúnkẹ́ Akíndélé. Meanwhile, nígbà tán wà peak wọn ní Nollywood period yẹn náà ni Fúnkẹ́ Akíndélé náà reign nínú eré Yorùbá. Àwọn èèyàn ò dẹ̀ rate Fúnkẹ́, ṣé you understand? Débi pé ọjọ́ kan Fúnkẹ́ Akíndélé sọ ọ̀nà, ó sọ recently, ó dà pé ọdún yìí náà ni, tó sọ pé nígbà kan tí nígbà yẹn ó ti ṣe Jenifa's Diary, so ó ti ń bọ́ sí ọ̀dọ̀ àwọn olóyìnbó. Ó ní Glo wá gbé àwọn lọ sí South Africa fún gbogbo àwọn tour yẹn. Ó ní wọ́n gbọ́ ohun Ìní Ẹ̀dò àtàwọn kan, ó ṣàní wọ́n gbà wọ́n lọ. Ó ní àwọn èèyàn bá wá rí Ìní Ẹ̀dò, wọ́n ráwọn tó wà ní eré òyìnbó yẹn, wọ́n lọ hug wọn, wọ́n lọ bá wọn ya fọ́tò. Ó ní òun ò rí ẹyẹ báyìí lọ wá bá òun, wọn ò mọ̀. Ṣùgbọ́n lẹ́ni yìí, tó bá ń sọ̀rọ̀ nípa box office queen ní Áfíríkà wa yìí, ní Áfíríkà ni o, kò ń ṣe Nollywood nìkan o, because ẹ mọ̀ pé Nollywood gangan ló fẹ́ kọ́ big jù ní Áfíríkà. Ní Áfíríkà wa yìí, Fúnkẹ́ Akíndélé ni. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń tẹ̀lé kiri, tó ń bá ya fọ́tò ńgbà yẹn, tó ń mọ̀, tó ń ṣe kinní kan yẹn, wọ́n ti wọlé. That is why tó jẹ́ pé Lateef Adédìméjì kó caution ara ẹ̀.
Caution ara ẹ̀. Gbogbo wa náà la dẹ̀ gbọ́dọ̀ caution ara wa. Mi ì sọ wípé, like I said, pé o block èèyàn, èmi ò rí yẹn bíi tuntun, but pé kó máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ èèyàn, I don't agree with that. Anyway, ladies and gentlemen, tẹ́ bá enjoy video yìí, ẹ má gbàgbé láti join me for the next one. Màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.